Nígbà tó ń gbé ìdánilẹ́kọ̀ọ́ náà kalẹ̀ níbẹ̀ tó ṣàlàyé lórí mọ́ṣáláṣí àti ipò tí ó wà fún ìtọ́jú àti ìṣèrànwọ́ fún àwùjọ, Ìmáàmù Àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́ Fadila Sheikh Al-Imam Yunus Olúṣínà Teliat ni ó sọ̀rọ̀ nípa àwọn ohun àmúyẹ tí ó gbọ́dọ̀ wà nínú mọ́ṣáláṣí láti lè mú kí ó ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ó ṣe yẹ, kó sì dúró gẹ́gẹ́ bí ibùdó ìjọsìn sí Ọlọ́run Ọba Allah àti àwọn ohun tí à ń retí lọ́dọ̀ àwọn tí wọ́n ń ṣe ìtọ́jú mọ́ṣáláṣí náà àti àwọn olùjọ́sìn níbẹ̀. Òjíṣẹ́ Ọlọ́run yìí pè fún àtìlẹ́yìn gbogbo àwọn mùtúmùwà tó wà níkàlẹ̀ àti àwọn òṣìṣẹ́ àjọ ẹ̀ṣọ́ ara ẹni làbò ìlú láti lè pawọ́pọ̀ pé kí wọ́n parí mọ́ṣáláṣí tí wọ́n ń kọ́ ní ibùdó náà. Tó sì ṣàlàyé pé gbogbo ẹni tó bá lọ́wọ́ sí ti Ọlọ́run Ọba Allah ni Ọlọ́run Ọba yìí kò ní gbàgbé rẹ̀, tí yóò sì fún ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àǹfààní àti èrè fún iṣẹ́ rere tí wọ́n ń ṣe yìí. Ọ̀gá àgbà àjọ ẹ̀ṣọ́ ara ẹni làbò ìlú nípìnlẹ̀ Ògùn, Rẹ̀mílẹ́kún Ẹkúndayọ̀ ṣàlàyé pé ibùdó ìjọsìn sí Ọlọ́run Ọba Allah ni ó jẹ́ ibì kan tí ó ń ṣèrànwọ́ láti mú wa dàgbà sókè nínú ẹ̀mí àti tó ń ṣe ìtọ́ni fún àwa ọmọ ènìyàn ká lè ní àwùjọ tí ó ní àlàáfíà láàárín àwọn Mùsùlùmí àti àwọn tí kìí ṣe Mùsùlùmí náà. Ó gbóṣùbà fún àwọn adarí àjọ Mùsùlùmí nínú àjọ ọ̀hún fún ipa ribiribi tí wọ́n kó, pàápàá pé wọ́n gbé ètò ìdánilẹ́kọ̀ọ́ náà kalẹ̀. Ètò ìdánilẹ́kọ̀ọ́ yìí tó jẹ́ ti ìkẹtàlá ti ìdánilẹ́kọ̀ọ́ Hijrah ni ó jẹ́ ọ̀nà kan pàtàkì láti lè ṣe àbójúwò ọ̀nà láti mú ìdàgbàsókè dé bá àwùjọ wa, ká sì fi ọgbọ́n àti ìmọ̀ kún ìmọ̀ àwọn Mùsùlùmí àti àwọn tí kìí ṣe Mùsùlùmí bákan náà, kí àwùjọ wa lè wà ní ipò tí Ọlọ́run fẹ́ àti ká sì lè ní ìfẹ́ sí Ọlọ́run Ọba Allah. Àwọn èèyàn jàǹkànjàǹkàn ni wọ́n wá síbi ètò náà. Lára wọn ni a ti rí Olówu tìlú Òwu tí wọ́n ṣojú fún níbẹ̀ àti adarí ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn nígbà kan rí Suraj Ìṣọ̀lá Adékànbí àti àwọn èèyàn jàǹkànjàǹkàn mìíràn bẹ́ẹ̀. Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.